Èkó kì í ṣèlú àwọn Ibo, kí wọ́n má kọjá ààyè ara wọn o. Àwọn àgbààgbà Ibo tí wọ́n wà lẹ́kọ̀ọ́ mọ̀ bóyá wọn ò wáá sọ̀tàn náà fáwọn ọmọ wọn ni o, tàbí kí wọ́n sọ fún wọn kọ́rọ̀ náà má yé wọn. Èkó kì í ṣẹlẹ̀ Ibo, kódà wọn ò sún mọ́ rárá. Ilẹ̀ Yorùbá lẹ́kọ̀ọ́. Bóyá Ibo ralẹ̀ síbẹ̀ o, bóyá wọ́n fún wọn nílẹ̀ ńbẹ̀ o, bóyá wọ́n talẹ̀ fún wọn, ohun gbogbo tó wà ńbẹ̀ náà ni pé àwọn onílẹ̀ ló nílẹ̀ wọn. Lóòótọ́ wọ́n tà á, ìjọba ìpínlẹ̀ ló sì padà fáwọn tó nílẹ̀ náà ń wé láti máa lo bẹ̀ bí wọ́n bá ṣe fẹ́. Òfin wà tó sọ pé ìjọba lè gbalẹ̀ tí wọ́n ti fẹ́ nìkan kúrò lọ́wọ́ ẹ̀ tí kinní kan ò sì ní í ṣe. Ohun tó ń báwọn èèyàn nínú ni pé gbogbo àwọn ohun tó ń ṣẹlẹ̀ yìí, gbogbo ariwo táwọn ọmọ Ìgbò ń pa níbí yìí, gbogbo wàhálà tí wọ́n ń ṣe yìí, kò sẹ́nìkan tó jẹ́ Yorùbá tí ó lọ́ọ́ ṣe bẹ́ẹ̀ nípínlẹ̀ Anambra tàbẹ́núgùn. Kódà ìṣòro ni fún Ọlọ́run láti fáwọn àlejò ńlẹ̀ lọ́dọ̀ wọn, nítorí àwọn náà ò nílẹ̀ tó pọ̀ rárá. Nígbà táwọn ọmọ Yorùbá bá ń gbélẹ̀ Ìgbò tí wọn ò dà wọ́n láàmú, kò dára bí Ìgbò bá wá ń gbélẹ̀ Yorùbá tí wọ́n fẹ́ẹ́ máa fọwọ́ gún wa nímú, àbí tí wọ́n máa wá pè wá lọ́dẹ̀ nítorí pa àkóyàn mọ́ra. Ìgbò tó bá ń ṣe bẹ́ẹ̀, Ìgbò tó ń pariwo kiri pé kòkó lolúwa, tàbí páwọn làwọn gbọ́rọ̀ ajé Èkó débi tó dé yìí, ọ̀rọ̀kọ́rọ̀ ló fẹ́ẹ́ gbọ́ o. Irú wọn ó sì kó báwọn ẹ̀yà wọn láàrin àwọn ọmọ Yorùbá gbogbo ni. Nígbà tájá ti ń ṣe lé, inú igbó lọ́bọ wà tó ń gbé. Báwo lọmọ Ìgbò kan ó ṣe sọ páwọn làwọn mọ́làjú tàbọ̀rọ̀ ajé délẹ̀ Yorùbá nígbà tó ṣe pé Yorùbá ní bàbá ọ̀làjú Nàìjíríà? Àbí ńgbà tágbára Yorùbá ti gbilẹ̀ láàfin Ọ̀yọ́ ní bíi ẹgbẹ̀rún ọdún sẹ́yìn, níbo níbo wà? Kí ni wọ́n sì ń ṣe? Ta ló sì gborúkọ wọn? Gbogbo òwe ìtàn àgbáyé pátá ni wọ́n sọ̀rọ̀ ààfin Ọ̀yọ́, tí wọ́n sì sọ bágbára àwọn ọba ibẹ̀ ti tó, táwọn aláṣẹ ìlú òyìnbó tí wọ́n kọ́kọ́ wá sílẹ̀ yìí sì ń sọ pé kò sí yàtọ̀ nú agbára ọba ìlú òyìnbó àtagbára Aláàfin. Àbí torúkọ ńlá tílé Ifẹ̀ ní káàkiri ayé léèyàn yóò sọ ni. Gbogbo ìgbà tẹ́lẹ̀ yìí sì ń ṣẹlẹ̀, Ìgbò ò tí ì jẹ́ kinní kan tá a lè tọ́ka sí. Bí Ìgbò bá wá sẹ́kọ̀ọ́ láti dá sọ́rọ̀ ajé tó wà ńbẹ̀, ṣebí nítorí pọ́rọ̀ ajé Èkó dára ni. Ìgbò tó dé tí ò mówó dé ju wọ̀nba tí ó fi rajà tí ó máa tà lọ, tó wáá rajà tó bọ́ sáàrin títì tó ń tà á, táwọn ará Èkó ń rajà náà tí wọ́n sì ń sanwó fún un tó sì ń jèrè títí tó fi dibẹ̀ dolówó. Ṣóun ló kọ́rọ̀ ajé wá sẹ́kọ̀ọ́ ni àbó wá ṣiṣẹ́ nu ọrọ̀ ajé tẹ́kọ̀ọ́ tì ní tóun náà sì dolóríire? Bó bá ṣe pé bẹ́ẹ̀ ni Ìgbò ṣe lè ṣètò ìdàgbàsókè ńlá fúnlùú onílùú, kí ló wáá dé tí wọ́n ń sá kiri, tí wọn ò dúró sílùú wọn láti ṣètò ọrọ̀ ajé bẹ́ẹ̀? Kí ló dé tí wọn ò lè sọ̀kan nú àwọn ìlú wọn kó dàbí Èkó? Kí ló dé tó jẹ́ tí wọn ò bá tí ì dẹ́kọ̀ọ́ yìí, ayé wọn ò tí ì dára? Ó dájú páwọn ọmọ kéékèèké Ìgbò ni ó máa sọ̀rọ̀ tí ò ní làákàyè yìí jáde lẹ́nu wọn. Àwọn àgbààgbà tó mọ bí wọ́n ti pilẹ̀ ọ̀rọ̀ àti ìlú tí wọ́n ń pè lẹ́kọ̀ọ́ ò ní sọ kàntankàntan jáde lẹ́nu wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n wá ń sọ páwọn jẹ́ bákan lẹ́kọ̀ọ́ lénìí, bí oníbàárà tàbí bí ọmọ ọ̀dọ̀ ni wọ́n bá dẹ́kọ̀ọ́ yìí. Nígbà tí wọ́n sì dẹ́kọ̀ọ́ tí wọ́n rí ìlú ńlá tó lajú, tí wọ́n rí ìlú ńlá téèyàn lè ṣòwò kó jèrè, ìyẹn ni wọ́n ṣe jókòó tí wọn ò ṣe lọ mọ́, tí wọ́n sì ń wá gbogbo ọ̀nà láti ṣoríire. Ohun yòówù kó ṣẹlẹ̀, imú alágbàro ò lè gùn ju tẹni tó gbóko fún un ro lọ. Kò sí bọ́mọ ṣé ó ṣe lóun lọ̀gá ọ̀gá òun, nítorí iṣẹ́ yòówù tó bá mọ̀, ọ̀dọ̀ ọ̀gá ẹ̀ ló ti gbàpìlẹ̀ rẹ̀. Báwo láyálégbé ó ṣe sọ láńlọ́ọ̀dù dẹgbẹ́ rẹ̀ tí ó sì máa ṣe gàràgàrà sí i? Àbí kì í ṣe ilé láńlọ́ọ̀dù ló ti lọ́pọ̀lọpọ̀ ọdún kó tóó rówó tó fi kọ́lé tiẹ̀ ni? Béèyàn kan bá ṣe bẹ́ẹ̀, yóò jẹ̀bi Ọlọ́run. Kẹ́nikẹ́ni má ṣe dájà ẹlẹ́yàmẹ̀yà sílẹ̀, kí gbogbo ọmọ Ìgbò fọwọ́ ara wọn síbi tọ́wọ́ ń gbé, kí wọ́n má bẹ́lẹ́kọ̀ọ́ dẹ́kọ̀ọ́ ẹ̀, kí wọ́n kọrí sílùú tiwọn náà bẹ́kọ̀ ò bá wọ̀ fún wọn. Èyí ò sọ pé wọn ò lè dìbò fẹ́ni tó bá wù wọ́n. Ọ̀rọ̀ òbò yàtọ̀, ọ̀rọ̀ òṣèlú yàtọ̀. Kọ́mọ Ìgbò kan má fọwọ́ lálẹ̀ ńlẹ̀ yìí pé bàbá òun ló ní ilẹ̀ là ń sọ. Ẹ̀yin àgbààgbà Ìgbò, ẹ báwọn ọmọ kéékèèké yín sọ̀rọ̀, ẹ jẹ́ kí wọ́n mọ̀ pálejò ni wọ́n ńlẹ̀ yìí o. Àlejò tó bá sì ń lérí sọ́mọ onílùú yóò wọlé lójijì ni. Àjòjì kì í bónílẹ̀ dulẹ̀, ẹran tó bá da fánù òun náà wọn ò fi kó o. Ilẹ̀ Yorùbá lẹ́kọ̀ọ́, kí gbogbo ọmọ Ìgbò tó bá ń gbébẹ̀ mọ̀ pálejò làwọn. Ohun tí ò ní fàjà nìyẹn, kò jù bẹ́ẹ̀ lọ o. Ó ṣojú mi kò rò nìyẹn o, nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.